Fine boy, how was your day? You are looking good. Ìyá bòde.
Dada.
Kí ló ra bọ̀ ápù? Bó ṣe máa máa ṣe nìyẹn. Dírẹ́bà, ìwọ náà bá ti ṣe bí ayé ọlọ́ba. Bó ni kò yọ ọkọ̀ fún mi. Sábà ṣe bó ṣe wù ọ́.
Oh, Olamide, my baby is back. Good afternoon, my darling. How are you? Huh? How was school today?
Ẹ kúlé.
Káàbọ̀, Bídèmí. Jọ̀ọ́, sáré bá mi change fún. Okay? Tó bá ti change tán, I have something very interesting to show you. Yeah. Tètè lọ change.
When you see me, oh, spray me money, oh.
Adjective is a word that qualifies a noun.
Good. Write it. So, what is a preposition?
A preposition is a word that shows the position of a noun.
Write it. Hey, your daddy is back.
Hey, Daddy.
Hey, my son, what's up?
Ẹ káàbọ̀ sà. Ah, ah. Ọlámídé, ṣé bí mo ti sọ fún ẹ wípé tó bá fẹ́ kí ẹni tó bá ju ẹ lọ kó dọ̀bálẹ̀?
That's my king. How was school today? Good. Auntie and All right.
Ó wà lókè. Ẹ ra sà. Yeah, let's continue. So, what is a verb?
That reminds me, honey, ṣé o gbàgbé ibi tó lóun gbé wa lọ lọ́la?
Èwo tún nìyẹn?
Family time out tó sọ pé ta ní àmà níyà.
Oh.
Tomorrow.
Oh. Well, it's a promise. Ibo lẹ wá fẹ́ lọ?
Daddy, let's go to the beach.
You know right, give it to me, boy.
Shh. Where are your table manners? Ṣé bí mo sọ fún ẹ wípé oníbàjẹ́ èèyàn ló máa ń sọ̀rọ̀ nídìí oúnjẹ?
Kí ni gbogbo òṣì tó ń sọ lẹ́nu yẹn? Ah. No, kí ló mìbà ọ̀rọ̀ tó sọ tó pass ọmọ ẹ̀? O indirectly pass salt sí mi.
No, àǹtí mi, Ọlámídé.
Lẹ́nu sọ̀rọ̀ náà, ṣebí mi ni mò ń sọ̀rọ̀. Ah, èmi ni mo sọ̀rọ̀ tán náà, ó lè sọ pé ẹ table manners tó bá jẹun kọ́ máa sọ̀rọ̀. What kind of nonsense is that? Èmi àtọkọ mi ń sọ̀rọ̀. In the first place, kí ló kàn ẹ́ tó gbẹ́nu sí? Kí ló dé tó ń dá sọ̀rọ̀ èmi àtọkọ mi?
Ẹ̀yin kọ́ ni mò ń bá sọ̀rọ̀.
Lẹ́nu sọ̀rọ̀ jàre. Mo lè sọ̀rọ̀, tún sọ fún mi pé èmi kọ́ ló ń bá sọ̀rọ̀. Ta ló wá bá sọ̀rọ̀? Èmi kọ́ ni mo ń sọ̀rọ̀ tọmọ yìí sọ̀rọ̀ ni. Ẹ o lè sọ pé ẹ kọ́ má sọ̀rọ̀, wọ́n ní wọ́n ní table manners. Ṣé mi ni mi ní table manners or what do you mean? Èmi àtọkọ mi ń sọ̀rọ̀, ó dẹ̀ ń gbẹ́nu sí. Not only ló gbẹ́nu sí, o tún reprimand mi pé bí ìgbọ́dọ̀ sọ̀rọ̀ sí máa jẹun. What kind of nonsense is that?
Àǹtí mi, try láti understand.
Honey, honey, ò jẹun mọ́. Ò jẹun mọ́ ni. Sweetheart.
Uncle.
Ah, mo dáràn. Wá, ṣo fẹ́ da ilé mi rú ni? Ṣé òpó wọ gẹ́gẹ́ yìí ó sick gan? Ṣé o fẹ́ ba ilé mi jẹ́? Ṣo ti tọkọ mi bínú dìde lórí oúnjẹ?
Àǹtí mi, báwo
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀ jáde. Mo gbọ̀kọ́ tó lè fa gbogbo. Sweetheart. Ah, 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 ah. Honey.
Sọ tó pọ̀ jù sí iṣẹ́ àkọ́ ni mò ń bá wí. Ẹ̀yin kọ́ ni mò ń bá wí náà, ṣé bọ́mọ tí mò ń bá wí rè?
O wrong. Ah, o wrong. Ṣé nǹkan tó mọ yẹn sọ bad ni?
Ah, kí ni ò bá àdínú nǹkan tó sọ? Ìwọ náà máa gbọ́ nǹkan tó wọ̀ fúnra rẹ̀ sọ. Ó sọ pé ká má sọ̀rọ̀, pé àjẹun ká méjèèjì má sọ̀rọ̀, àwa àgbàlagbà, ó insult àwa méjèèjì. So àwa ká ló wá ń bá wí? Ta ló ń bá wí tí ò bá ṣe àwa méjèèjì?
Ọlámídé ló ń bá wí, which you know.
Ọlámídé ló ń bá wí. Bàwa náà sọ̀rọ̀ nígbà tó ń bá ọmọ yẹn wí. So àwa ló ń bá wí. Ó insult àwa méjèèjì ni, and I will not take that. No, I will not.
My dear, ẹ̀kọ́ gbígbóná ó ń fẹ́ sùúrù. You know that the lady was not talking to us. O mọ̀ pé àkọlù ń bá wí. O kàn any little thing tó mọ̀ yẹn bá ṣe wà kó máa gbé gbóná, wà máa gbé gbóná. Ó dẹ̀ mọ̀ pé it's not good. Wo, my dear, ẹ̀kọ́ gbígbóná ó ń fẹ́ sùúrù.
Over little things, wàá flare up. My dear, you need to slow down. Ó mọ nǹkan tí doctor sọ fún ẹ. You know what the doctor says about your health. Well, mo ti mọ nǹkan tí máa ṣe.
Ọkọ mi, ó mọ nǹkan tó máa ṣe.
Yes.
Bí ti báwo, kí ló máa ṣe o?
Máa ní kó máa lọ ni. I will send her packing.
Ah, oh, ah.
Exactly.
Jọ ọkọ mi, jọ, jọ, má lè, má lè lọ.
Kí n má lè tiẹ̀ dúró náà. Ṣé òun ò ní marry ni?
Ọkọ mi, so tó bá tiẹ̀ jẹ́ wípé ó fi ọ̀rọ̀ marriage lọ ẹ nísìn, ìwọ náà máa máa encourage ẹ.
Why not?
Ah! Okay. Number one, iṣẹ́ wo ló wà lọ́wọ́ ẹ̀ tó máa di pé ó lọ marry? Iṣẹ́ gidi wo ló wà lọ́wọ́ ẹ̀? Kò sí iṣẹ́ gidi lọ́wọ́ ẹ̀ náà. Ẹ number two, tó bá tiẹ̀ sọ wípé òkè òun fẹ́ marry, ìwọ ọmọ orú ọkùnrin tó máa fẹ́ ni. Tó bá lọ fẹ́ I never chop kan, ṣé àwa kọ́ la máa máa gbọ́ bùkátà ẹ̀? Níbo la tí ìgbọ́ tiwa dé tó máa di pé a máa máa gbọ́ bùkátà ẹ̀ lòmíì? Wọ́n sọ wípé kínní ìkẹta ọkùnrin wo ló máa fẹ́? Wọ́n jọ torí Ọlọ́run o, jọ o, má lọ máa encourage ẹ o. Bó ṣe ń bá wa tọ́jú ọmọ lọ, jẹ́ kó máa tọ́jú ẹ lọ o. At least for the time being, kó sì máa ṣe yẹn lọ ná, kó máa ṣe nání ẹ̀ tó ń ṣe lọ jọ. Ọkọ mi, má sọ̀rọ̀ lọ gbogbo ibi tó mọ́ lọ yẹn o, má sọ̀rọ̀ lọ́bẹ̀ o. Ah, it's not nice at all, please don't even go there, don't go there. Tèmi ní pé ṣáà má lè wọ́n fílẹ̀ jọ máa ra ṣe tó ń ṣe yìí, ètò ń bá mi ṣe jọ, jẹ́ kó máa bá mi ṣe lọ, ṣùgbọ́n jọ, ṣùgbọ́n ẹ jọ.
Good afternoon. Yes. Ah, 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 ah. Rónkẹ́ Adépégbà.
Can you see what your daddy is doing?
I can't believe this.
Ń bo lo sátí láti jọ ẹ̀?
Àmọ́ kúkú wà lára ọ̀dọ̀ òbèrè mi ò wá mi.
Ṣé wọ́n béèrè mi? Ṣé wọ́n béèrè mi?
Okay, mi náà jẹ̀bi. But it's good to see you. You're looking good.
Good to see you. Owó ekúná. Oh my sweetheart. Báwo ni?
I'm fine, I'm fine.
Business ńkọ́?
A dúpẹ́, family ẹ̀ ńkọ́?
Can you see what your daddy is doing?
Family mi wà pa. In fact, àjọ jáde ni. So mo kàn ní kí wọ́n á sáré ra nǹkan fún ọ ní mi ṣe pàdé ẹ̀.
Ah, that's good, that's good.
Ọmọ, ó ti show pé you are okay.
Yes, of course.
Hey!
How do I get to see you? Báwo la ṣe rí ẹ?
Okay, that's good, that's good. Come with me, Jeff.
All right.
Mo kí ni gbogbo nonsense yìí ná? Gbọ́dọ̀ tún wọ́ra wọn lọ. Èwo lò ṣì gan? Mo dáhùn. Irú embarrassment wo rèé? Ah, Fọlá! Ó máa ṣe.
My card.
Ah, that's nice. Then what me náà fún ẹ? I think I should have one here.
Okay.
Ah, okay. Gba card mi.
Wow.
Mo gbọ́dọ̀ rí ẹ o.
I would be around for the next 2 weeks.
2 weeks.
Yes.
Definitely màá mú ẹ ṣáà ni.
That would be nice.
I will see you, my dear.
Okay.
Ó dàbọ̀.
Take care of you.
I'll see you.
And say me well to your family.
Thank you. Ó dàbọ̀.
Bye.
Ọlá.
Yes, auntie.
Are you okay?
Yes, auntie.
Are you sure you are okay?
Yes, auntie.
Ó yá, máa lọ sókè. Àǹtí mi, èmi ò láì gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí o. Ah ah, báwo lẹ ń ṣe báyìí? Ọmọ yín jókòó sẹ́gbẹ̀ẹ́ yín. Ẹ dẹ̀ ń ṣe gbogbo reactions yìí, kò yé mi. Ẹ́ a dẹ̀ ń béèrè lọ́wọ́ yín láti gbà tẹ́ ti wọlé pé kí ló ṣe yín, kí ló ṣe yín, ẹ̀ dáhùn.
Ah. I was so insulted today. Fọlárin insult me. Èmi mo súnmọ́lé Olúwa. Hey! Jọ nítorí Ọlọ́run, ṣé mi ò dá lọ́mọbìnrin tó ní?
Of course, ẹ dá lọ́mọbìnrin. Even gan, uncle máa ń testify sí gbogbo ìgbà pé beautiful.
Ṣé bẹ́ẹ̀ mi àti Fọlárin la jáde? Kí lẹ̀ la jáde fún? Ló bá rí woman kan báyìí, ló bá abandon èmi àtọmọ sẹ́gbẹ̀ẹ́ kan, ó dẹ̀ lọ bá woman yẹn, ó dẹ̀ hug ẹ̀, ló bẹ̀rẹ̀ sí romance ẹ̀ lójú títì. Everybody dẹ̀ bẹ̀rẹ̀ sí wò wá, wọ́n feel so sorry fún wa because embarrassment tiẹ̀ ti pọ̀ jù. Ah, kò tiẹ̀ sí pamọ́ rárá, gbangba gbangba báyìí ló ṣe ní Fọlárin yẹn.
Ah ah, àǹtí mi, àǹtí mi, èyí tẹ́ sọ yìí, mo find it very very difficult to believe. Uncle ò ní lè ṣe bẹ́ẹ̀ yẹn sí yín náà. Kí ló máa ná àwọn orí tó máa fi ṣe bẹ́ẹ̀ sí yín?
So mo ń parọ́ ló sọ yẹn o.
No,
Ẹbí ẹ̀kọ́ ṣẹ̀bẹ́ mi tí mo fọ̀rọ̀ mi lọ ẹ́ ni òun ló jẹ́ kó máa sọ pé kinní kan ló ṣẹlẹ̀ díẹ̀ papọ̀.
Mi sọ pé ń parọ́, but nǹkan tí mò ń sọ ni pé bóyá ẹ get wọn wrong. Wọn ò ní lè ṣe bẹ́ẹ̀ fún yín. Wọ́n á wá wọ́n yín lẹ̀ bẹ́ẹ̀ yẹn. No.
Mo sún. A ní kó máa ní sùúrù. Ah ah, a ní kó máa ní sùúrù. Lady yẹn mo ti mọ̀ tipẹ́ tipẹ́ tipẹ́. I was even coming to introduce her to you. Ní máa wẹ̀yìn mi ò rí ìwà àtọmọ mọ́.
A máa dúró di ẹni, a máa dúró di ẹni. Ọ̀rẹ́ àti patipẹ́tipẹ́ wò ó lẹ wá múra yín èyí méjèèjì, lẹ lẹ̀ mọ́ra yín tipẹ́tipẹ́ báyìí, lẹ́ ń romance ara yín.
Ah, ah.
Lójú ìtọ́ ọmọ ẹ̀, ó máa jẹ́ kọ́mọ náà máa fojú kòkó kòkó.
Mo sún, mo sún. Ah ah. A ní kó máa ní sùúrù. Ó ń láti gbé omi sùúrù kó gbé mú kó cool down.
Mo ń sọ sí kí máa ní sùúrù, kí máa ní sùúrù. O lẹ̀ mọ́bìnrin ta, o lẹ̀ tipẹ́tipẹ́ mọ́bìnrin ta, o wá wá sí sìn, o bẹ̀ mí kọ̀rọ̀, o wá bẹ̀ mí kọ́nà, kémi máa ní sùúrù, o ṣe wàásù fèmí. It's not done. Eh? Tó dẹ̀ mọ̀ pé mi ò kí fi nǹkan mi báyọ̀ ṣeré. Ah, èmi ò fọkọ mi báyọ̀ ṣeré o. Mi ò dẹ̀ mọ̀, ó mọ̀. You know I won't take that. Over you, I won't. Mi ò lè gbà rárá.
Má bínú. Má bínú. Ah, look at what you have reduced yourself to. Eh? Ó dẹ̀ mọ bó ṣe rí o, ó dẹ̀ mọ bó ṣe wà o. Tó bá dá wẹ̀ lẹ́ǹsìn, ọrùn mi ló máa dá sí. Anyways, ọ̀rẹ́ tipẹ́tipẹ́ ni, kò dẹ̀ sí nǹkan láàrin wa. Ló ti gbọ́, there's nothing between us. Má bínú. Mo ní kó má bínú. That's my.
Nílẹ̀ jàre à. Òótọ́ ni mi ò fẹ́ gbórú yẹn náà.
Má bínú. Má bínú. Mo súnmọ́lá Olúwa.
Tí n bá dọ́fíìsì lọ́la. Kí ló dé? Ojú wo ló fi ń wò mí yẹn? Oh, trust me, abi. Okay. I promise I'll call you. Honestly, of course, mo fẹ́ rí ẹ again now.
It's okay if you say so.
I promise.
I'll be expecting your call.
All right.
All right then.
Okay.
It was nice hanging out with you.
Perfect day.
Have a nice day.
And you too.
Yeah, bye.
You drive safe.
Mm-hmm, I sure will.
So, Auntie, Jacob and Esau are from the same family.
Exactly. Jacob and Esau are brothers. Ìyá kan náà, bàbá kan náà ló bí àwọn méjèèjì. Isaac ní daddy wọn, while Abraham is Isaac's father.
Isaac is their father and Abraham is their grandfather.
Exactly. Isaac lost his sight in his old age, yet he could identify his two sons by touching Esau's body and listening to Jacob's voice. What did I say?
Welcome, Daddy.
Hey, my king. How was school today?
Ẹ káàbọ̀, sir.
Comfort báwo?
Fine, sir.
Báwo ni iṣẹ́?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
That's good. Àǹtí ẹ̀ ń kọ́?
Wọ́n wà kitchen.
Yeah.
Honey,
Mo.
how are you? Ẹ̀yọ́ kọ́ mi. Ṣé ò gbómi mu jù?
Ah, as usual, very hectic.
Ẹ̀lẹ́, pẹ̀lẹ́ darling. Pẹ̀lẹ́. Lọ freshen up máa serve oúnjẹ. Pẹ̀lẹ́.
My king, I'll join you later, eh?
Yes, sir.
Excuse me.
Dear, mo ti set table o. Ṣe káàtà gbogbo aṣọ síbí? Mi ò dé kẹ́ ju sínú laundry fúnra yín. Mo tẹ́ máa ṣe. Má jẹ́ kó jẹ́ tu.
Fọlárin, what is this?
Fọlárin, kí leléyìí?
Kí ni? Ah, lipstick.
Kí ló ń ṣe lórí aṣọ ẹ̀?
Báwo ló ṣe débẹ̀?
Ó ń béèrè lọ́wọ́ mi. Ó ń béèrè lọ́wọ́ mi bí lipstick ṣe dórí singlet ẹ̀. Ẹ́ ṣé mi ló ń béèrè lọ́wọ́ ẹ̀? Báwo ló ṣe dórí aṣọ ẹ̀? Ẹ́ báwo ló ṣe dórí aṣọ ẹ̀?
Ah, Mosún. Mosún. Mosúnmọ́lá. Ooo, Mosúnmọ́lá. Oh, kí ni gbogbo eléyìí sí náà ẹ́? Mosúnmọ́lá.
Àǹtí mi. Ah, Àǹtí mi, àǹtí mi, ọkọ yín ló ń pè yín náà, ẹ̀ẹ́dẹ̀ gbé.
Ọ̀rọ̀ mi kí n gbé.
Ah, why now?
Ọkọ mi kí n bá sọ̀rọ̀.
Mi láì bẹ ṣe ń ṣe, àǹtí mi. Mi ò láì bẹ ń ṣe àtọ̀. Ah, ẹ mọ̀ pé inú wọn ò ní dùn níbi tí wọ́n wà. Ó yá, ẹ bá.
Mo ní mi ìbáyọ̀ kí n bá sọ̀rọ̀.
Hello, uncle.
Hello? Ah. Comfort.
Yes, sir.
Ah ah. Sister ńkọ́?
She's getting better, sir.
How is she?
Wọ́n ti ń get better, sir.
Ṣé ṣáà wà okay?
Wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi bí báyìí.
It's alright.
Hold on. Hello, sir.
Ìjọba ń tọ́jú ẹ o.
Okay, sir.
Alright.
All right, bye bye, sir. Àǹtí mi, ah, ìwà kọ́lẹ̀ ń wú yìí o. Mi láì nǹkan tẹ́ ń ṣe o. Ẹ mọ̀ pé máa wà worried níbi tí wọ́n wà. Eh? This is not fair now. Kò dáa o. Ah.
Oh my God.
Kí ló dé tí ìyàwó ẹ̀ ò gbé call ẹ̀?
Ó ń yọ̀ ní jàre. It's just a minor issue, but wàá dé pẹ̀lú yẹn. Not a big deal.
Anyway, Yorùbá ti sọ̀rọ̀ tán. Wọ́n ní ẹni lórí kò ní fìlà. Ẹni tó ti wá ní fìlà lọ́wọ́ kò rórí tó máa fi dé.
How do you mean?
Ìyàwó ẹ̀ rẹ́ni tó ń pè ó ń ṣàkọ. Ah, ah. Ó mọyì obìnrin tó wà ń ta. 1,001 women are out there tó ń wá ẹni tó máa pe àwọn tí wọ́n rí. Òun tún wá rẹ́ni pé checking up on her, ó ní òun ò gbé call. Obìnrin mi, ọkọ ẹ̀ ò tiẹ̀ sí Nàìjíríà rárá. Time difference ò jẹ́ kán lè bára wọn sọ̀rọ̀. Ṣé bẹ́ẹ̀ mi rè ń bí? Ọ̀, èmi wà Nàìjíríà, ọkọ mi wà Nàìjíríà. Àmọ́ àríra wa. Once a month la máa ń ríra. Yeah, because he works in Abuja.
Once in a month.
Yes.
Lẹ́ ń ríra.
Ẹ àti mo bá ṣe manage ẹ̀. Èmi ti mọ̀ pé tó bá ti wà lára once a month mẹ́ẹ̀. That's all the time I've got with him and I don't let a minute slip by.
Kòkò jọ, mo sọ ní gbà. Ah, ó máa commit suicide ni. Oṣù kan ká má ríra. Ah, na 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 na. Kò lè work.
Anyway, o ti sọ tán, o ti níyàwó ẹ̀ ń yọ̀ ni, so jẹ́ àgbàpọ̀ ń yọ̀ ni.
Ah.
Anyway, nǹkan tí mo ní pé kó bá mi ṣe, how soon are you going to be through with it?
It's a promise. Má ṣe. Má ṣe, má ṣe. Oh, trust me. I will do it.
It's okay, no problem. I'll hold you on to that.
Ah, I will do it.
Okay, don't let me take too much of your time today. Jẹ́ n fi ẹ́ lẹ̀ kó ṣiṣẹ́ so you can actually tighten up the loose ends for me.
Sure.
Okay?
Sure. Èmi gan tí n bá tètè parí proposal yìí, maybe I'll give you a holler.
Okay, no problem. I'll be expecting that.
All right.
Okay. All right. Nice office though.
Thanks. Thanks.
All right then. Bye.
All right. Mosúnmọ́lá. Mosun. Wait. How long are we going to continue like this? Eh? Kí mi àti ẹ máa gbé lábẹ́ roof kan náà, ká máa bára wa yọ̀dì. My dear, kò lè work o. Honestly, kò lè work.
Then stop cheating on me. Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ? Don't cheat on me. Gbogbo ìgbà ló máa break heart mi. Is this the love you promised me?
I know what I promised you, Mosun, and kò dẹ̀ lè change.
Fọlárin.
Ojú ẹlẹ́dàá ẹ rí o. I don't know how that stain got on my singlet. Mi mọ bó ṣe débẹ̀.
Oh.
Eh?
You have to believe me. I'm sorry. Please, my dear, I'm sorry. Má bínú ṣùgbọ́n. You know we've come a long way. Look at it. Èmi àti ẹ àtijọ́ wà láti university. 5 years in the university. After tá a ṣetán, ká tó marry, we spent another 3 years. Even after our wedding, another 4 years ká tó bí Junior. Gbogbo ìgbà mi ò cheat on you now. Mi ò cheat. Why would I start now? Why now? Believe me, sweetheart. No, no. Sweetheart, I'm sorry.
Ah, Bídèmí, ṣíṣẹ́ tó sọ fún mi pé ò ń ṣe lélẹ̀?
Mo ti fẹ́ẹ̀ ṣe tán.
Frame wo ló wà lọ́wọ́ ẹ̀yìn náà? Jẹ́ kí wọ́n frame tó wà lọ́wọ́ ẹ̀. Ah, irú pálapàla wo lélẹ̀? Ẹ́ dá mi lóhùn. Picture uncle ló wà máyà tiẹ̀ bẹ́ẹ̀ yẹn. Fọ́tò ọkọ àǹtí mi. I mean, kí ni nǹkan tó rò débẹ̀ gangan náà? I mean, kí ló ń ṣe? Ṣo understand nǹkan tó ń ṣe ṣá?
Mo ń nù ni.
Ìwọ nù, ó nù ni. Alright, ó ti yé mi. Má worry, èmi abẹ́ ṣàlàyé gbogbo ẹ̀ fún àǹtí mi.
Ah, àǹtí Comfort, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ pa mí lẹ̀ mọ́, pa mí tẹ́ mú báyé mi jẹ́, mo jẹ́ má dààmú gbọ́.
Ẹ́n, kí má jẹ́ kí madam gbọ́. So o mọ implication nǹkan tó ń ṣe. Kí ló wá ṣe fún?
Kì í ṣe bẹ́ẹ̀, mo ń fọlá àwọn tọrọ ni pébélé ò bá tiẹ̀ jọkọ ẹni, a sì jálé ẹni.
Wàá wá wà létí tiẹ̀ yẹn, wàá wá sí ọ̀nà jíjìn. Kò kí ń ṣe ọkọ ẹ̀gbọ́n tèmi ló bá máa fi ṣàlè. What nonsense!
Má bínú.
Ó better kó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ẹ̀ lọ. Sórí ìjọ tó bá tún wá ṣe mistake dán irú ẹ̀ wò. Ah! Wàá máa hate ara ẹ̀ o. Nonsense.
Kò tiẹ̀ ní ṣẹlẹ̀ mọ́. Ẹ má bínú, àǹtí Comfort o. Ẹ má bínú mà. Nǹkan tó sún èmi náà débi irú nǹkan báyìí. Káfọ́ lẹ́yìn àtọwọ́ tó ṣe wá di wàhálà.
Hey, you look stunning, as usual.
And you look good too.
Yeah.
Yeah.
Only choice, but I represent you know.
Executive. O ṣe tán.
Yeah.
Handkerchief rẹ̀ mà nìyẹn.
Mo fi ìkan lápò mi lẹ́ẹ̀kan. Come on, be right already. Kí leléyìí?
Ò ń béèrè lọ́wọ́ mi ni. Fọlárìn, G-string nínú àpò tiẹ̀. Hey! Wonder shall never end. Dúró, pátó ṣoṣù tó máa ṣe tán. Ó tún mú pátó obìnrin wálé. Wá, ṣé ìyẹn ò wá pátá lọ lé ní nígbà tó bá ṣe tó bá ṣòṣì tẹ́ máa ṣe tán? Ẹ́ tó tún di pé òun mú pátá ẹ̀ wálé. Ṣé ìhòòhò ló lọ lé ni? Fọlárìn, kí ni gbogbo nonsense yìí náà? Ìjọ́ òní gbogbo ilé ìbẹ̀rẹ̀ sí ẹ̀ náà. Pàtó obìnrin nínú àpò ẹ láàárọ̀ kùtùkùtù tá à ń lọ bí iṣẹ́. Ah! Dáràn ìwọ ìwọ aláwọ̀ báyìí. Fọlárìn, I don't understand what is happening o. Ẹ kò gbogbo tó ń ṣe yóò yé mi o. G-string obìnrin. Oh my goodness. Kí ló ṣẹlẹ̀ náà? Oh my God. Mo kàn mú dé olúwẹ̀, ó mú dé olúwẹ̀, ó bà gbogbo dé jẹ́. Pọ́ǹtì. God.
Who is it?
Um,
Mo ti parí designs ta fẹ́ submit fún àwọn L&K ni, sir. Àwọn lélẹ̀. All right, sir. All right, sir. But sir, is everything okay?
Lillian,
Sir.
I'm okay. I'm fine.
You're sure, sir?
I'm okay. I'm fine.
Okay, sir. If you say so, sir. All right, sir.
Thank you very much. Máa appreciate ẹ tó bá lè bá mi ṣe. But jọ̀ọ́, nítorí Ọlọ́run, wà very careful o. Extremely careful. Má ṣe mistake o. All right. Okay.
Ẹ wò, Ọlọ́run á fún wa ṣe. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àǹtí Comfort, mo ti fẹ́ sáré lọ mú Ọlámídé school.
Mi ò gbọ́.
Àní àsìkò tí ń lọ mú Ọlámídé school ti tó.
Ẹ̀ẹ́, kò yé mi. Ọlámídé ló fẹ́ lọ mú ní school. Ló múra báyìí. Ní make-up ẹ̀ náà wà on point. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Àǹtí Comfort, sẹ́yìn ọmọ pé bá a ṣe rìn làákò ni ni. Yorùbá sì bọ̀ wọ́n ní ìrínisí ìnìṣe ní lọ́jọ́. Sẹ́rí mo ti mọ́ lọ school Ọlámídé o, wọ́n mọ̀ tó àwọn mọ́tò bọ̀gìnì sí ẹnu school wọn báyìí ni. Èmi ó kàn bóde sán pọ́nná bí ẹni tí ò ní èèyàn ni. Mo fi wá wò pé ó yẹ Kẹ́mi náà jáwé sóbì.
Ẹ̀ẹ́, torí pé o fẹ́ lọ mú ọmọ ní school, kò dẹ̀ padà sílé. Abo ní intention láti gbàbẹ̀ yà sí party àbíbí kan ṣá?
Irọ́ o, ń lọ patí kankan.
Ó lọ síbì kankan. Ah, ó dà. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé èmi máa wo time báyìí sìn. Bó ṣe ń lọ yẹn, o gbọ́dọ̀ lò ju 20 minutes lọ tó máa fi padà sílé.
Ó lè mọ́tò bẹ́ẹ̀ gan.
Ahẹ́n. Torí tí inú bá bí mi jù, mo lè ní pé kó lọ change gbogbo ìmúra yẹn.
Ah, ẹ dákun, ẹ mọ́ sọ bẹ́ẹ̀, ẹ mọ́ sọ bẹ́ẹ̀, àǹtí Comfort, ẹ sọ yóò ní wọ mi. Ẹ dákun, ẹ mọ́ sọ bẹ́ẹ̀. Mo ti gbẹ́ mi lé mo ra mi pọ̀, ẹ dákun.
Ó yá, tètè lọ.
Ẹ ṣé. Àǹtí Comfort, ẹ ṣé.
Ẹ máa gbà mí kẹ́. Ẹ máa gbà mí, kò máa yé mi. Àfẹ́ mọ́mọ́ ní school ló fa gbogbo eléyìí. Get it.
Ah, sweetheart. Dear.
I'm sorry. Sorry.
Ọkọ mi, ìdùnnú mi, olówó orí mi, ayọ̀ mi, iyọ̀ mi, ìfẹ́ mi. Ẹni tọ́kàn mi yàn, ẹni tọ́kàn mi fẹ́. Mi ò bínú. Ah, mi ò lè jẹ́ kó gbọ́kọ lọ́wọ́ mi.
You sure?
Mi ò bínú rárá rárá.
Thank you. Thank you.
It's okay. It's okay. It's okay. Kó bá lè mọ̀ wípé mi ò bínú rárá, mo ti ṣe favourite dish ẹ.
You don't mean it.
Ah, very tasty. You gonna like it.
Eh?
Ah.
Can I
Fine. Right, darling. Right, darling. Lọ ṣáwà kí n serve oúnjẹ.
Oúnjẹ tèmi nìkan.
Ẹ mo ti dúró títí kò dé, ebi wá ń pa mí, mo ti jẹ tèmi. But tìẹ ló wà lẹ̀.
Ó ti jẹun.
Tètè lọ ṣáwà, tètè lọ ṣáwà. Màá dish it out.
Ọ̀rọ̀ yóò fà fúnra báyìí. Ajá tó rí ni tẹ́lẹ̀ tó ń gbó, tó tún wá rí ni tó ń jùrù. Ṣé mo tún lè poison mi ṣá? No, I'm not sure.
My dear, jọ̀ọ́ má bother nípa oúnjẹ mọ́. I think I'm okay.
Ah, madam, ẹ káàsán ma.
Ah, secretary, ẹ kú iṣẹ́.
Madam, kí ló ń ṣe mẹ́rin?
Ẹ mú wá drop copy yìí, sir.
Jọ̀ọ́, anybody tó bá bèrè mi, sọ pé mo busy.
Okay, sir.
Sorry jàre. Mo sáré lọ, tí n bá sáré lọ ṣe kíní ẹ̀ ń sìn, àwọn boys ẹ̀ máa slow down.
Okay.
Ṣé wàá pa?
Yeah, so how far have you gone?
Okay. Wàhálà wà o.
Wàhálà bí báwo?
Wàhálà wà. Honestly, I don't know what is happening around me. O kàn lè imagine pé ìyàwó mi tó jẹ́ pé any little thing, ó máa ti gbaná jẹ àti kígbe yàrí ṣùgbọ́n all of a sudden ó kò calm ni. Kò sí nǹkan tó máa ṣe ń sìn ó yẹ pé she's just so calm.
Ọ̀rọ̀ yìí gbà fúnra lóòótọ́. Àmọ́ àmọ̀ràn tèmi ni pé kò yẹra fún anything tó bá lè tún fà kíyàwó ẹ̀ bínú, because I'm sure you don't want to ignite her anger.
Gbogbo ẹ̀ náà ni mò ń yẹra fún.
Okay.
Àmọ́ àwọn nǹkan tó ń bother mind mi ni àwọn strange things tó tún ṣẹlẹ̀ nínú ilé mi of recent.
Strange things.
Yeah. Now look at it. Some few weeks back, mo kúrò lọ́fíìsì. Mo dẹ̀ lọ straight sílé. Mo délé, mo bọ́ṣọ, mo dà sórí bed, mo wọ bedroom. All of a sudden, ariwo ìyàwó mi ni mo kàn gbọ́. "Fọlárin, Fọlárin!" What is it? Lipstick lára singlet mi. And honestly, mi mọ̀ bóyá débẹ̀ till date. Ìyẹn ní. Ìkejì, just 2 days ago, mo kọ́wọ́ sínú jacket mi tí màá mú fọwọ́ jáde báyìí, sọ pé kí ni mo rí? Pant obìnrin.
Fọlárin, why are you cheating on your wife? For crying out loud, why are you having extramarital affairs? You told me you love ìyàwó ẹ̀ gan, so why do all this? Why stoop this low?
Ronke, I love my wife. Èmi, extramarital affairs? Láyé, Ọlọ́run má jẹ́ rí. I have never cheated on my wife. Mo ò dẹ̀ lè ever ṣe. Ah. Ronke, I won't do it.
If you are telling me the truth, then I think something is wrong somewhere. Ní ìwọ̀nba ọgbọ́n tèmi o, èmi feel pé èèyàn kan wà nínú òkùnkùn tó fẹ́ máa tafà sínú ìmọ́lẹ̀ marriage.
I feel so too. Èmi náà ń rò ó, but ta ni mo ṣe? Ta ló fẹ́ dá rọ̀fọ̀rọ̀fọ̀ sínú marriage mi?
Well, Yorùbá bọ̀, wọ́n ní pánsá ò fura, pánsá jáná, àjà ò fura, àjà jìn. Onílé tí ò bá fura, olè ló máa ń kó lọ. Èmi máa gbà ẹ́ nímọ̀ràn pé kó fi ìfura sí i. Just have to watch your back. Just watch your back. And the most important thing, continue to be faithful to your wife.
Thank you, Ronke.
Well, all said and done, I'm sure you have a solution already. You know what you are looking for, so you don't have to think all through the day.
Nǹkan tí mo ṣe, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí anybody mọ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ah ah, nígbà tí mi ò ṣọmọ kékeré, kò lè bá fáyẹ̀ ìfọkànbalẹ̀.
Ok.
Ah, kò sẹ́ni tó lè trace ẹ̀ back sí yín rárá.
Ẹ gbà mọ́.
Òun rèé.
Ẹ ó nìyẹn.
Ẹ̀yin ti gbọ́?
Rárá o, mi ò gbọ́ o. Bí ṣe mú báyìí, mo sáré jù sínú báàgì mi. Ṣe mọ̀ pé ẹ̀yin ọmọ implication tẹ́ bá tọ́wọ́ ká tọ́ bá ka mọ́ mi lọ́wọ́. Ẹ jọ̀ọ́, mo wá fún yín.
Ẹ fọkànbalẹ̀, kò sí problem.
Ok, no problem.
You are in safe hands.
Ẹ ṣé ma.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan ni.
Yes ma. Ok ma.
Some few weeks back, mo kúrò lọ́fíìsì, mo dẹ̀ lọ straight sílé. Mo délé, mo bọ́ṣọ, mo dà sórí bed, mo wọ bedroom. All of a sudden, ariwo ìyàwó mi ni mo kàn gbọ́. "Fọlárin, Fọlárin!" What is it? Lipstick ara singlet mi. And honestly, mi mọ bóyá débẹ̀ till date. Ìyẹn ní. Ìkejì, just 2 days ago, mo kọ́wọ́ sínú jacket mi tí màá mú fọwọ́ jáde báyìí, sọ pé kí ni mo rí? Pant obìnrin.
Fọlárin, why are you cheating on your wife? For crying out loud, why are you having extramarital affairs? You told me you love ìyàwó ẹ̀ gan, so why do all this? Why stoop this low?
Ronke, I love my wife. Èmi, extramarital affairs? Láyé, Ọlọ́run má jẹ́ rí. I have never cheated on my wife. Mo ò dẹ̀ lè ever ṣe. Ah. Ronke, I won't do it.
If you are telling me the truth, then I think something is wrong somewhere. Ní ìwọ̀nba ọgbọ́n tèmi o, èmi feel pé èèyàn kan wà nínú òkùnkùn tó fẹ́ máa tafà sínú ìmọ́lẹ̀ marriage.
I feel so too.
Kí ló ń ṣẹlẹ̀ gangan náà? So Fọlárin is not even cheating on me. Ọlọ́run dúpẹ́, mo dúpẹ́ o. Ibo ta ló wá ń dá wàhálà lé báyìí?
Madam?
Yes.
Ẹ ti ní flat tire, ma.
Flat tire?
Yeah.
Ah, oh, okay. Okay, let me just check it out. Ah.
What's it?
Oh my goodness.
Sorry about that.
Oh, kí ni màá ṣe é sìn o?
No problem. Ṣé ẹ ní extra tire?
Ẹ mo ní extra tire.
Àti jack and everything.
I have. In the boot.
Màá bá yín ṣe.
Okay.
Obìnrin ni, ẹ má worry, màá bá yín ṣe.
Ẹ ṣé, ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n get it out. Ah, extra. I hate it when I have when such things happen.
No, it's all right. I understand.
I just can't cope. I don't know. Ẹ ṣé o.
No, no problem.
Ẹ ṣé gan ni, uncle. Mo appreciate you. Thank you so much. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you.
Yeah.
Ah.
Yeah, take care o.
Ẹ ṣé gan ni.
Yes, sir, that's fine.
Ah, ṣé ẹ dúró? Ṣé ẹ ní ride tó ń gbé yín lọ? Bó lẹ́ ń lọ gangan?
No, the next street, mẹ́ẹ̀ lèmi lọ.
Ẹ gbé mọ́tò wa ni?
No, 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 no.
Ah, ẹ ní mọ́tò. Ẹ jẹ́ kí n drop yín now.
Okay, that's fine.
Máa drop yín.
Ẹ ṣé.
One good turn deserves another now.
Thank you very much.
Ṣé o.
Bẹ́ẹ̀ ṣe ti tan AC yẹn, ẹ má bínú, mo wà allergic sí AC àti irú nǹkan bẹ́ẹ̀ ni mo ṣe máa ń mú.
Oh, really?
Yeah, mo ṣe máa ń mú káàkiri.
Hey, ah, okay. In that case, we can switch it off.
No, no, no.
Má off it now.
No, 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 ẹ má worry. Ah, it's for your own convenience.
Ẹ sure?
Mo torí ẹ̀ mo ṣe máa ń mú kiri. Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ṣé gan.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Abẹ́ ní ìlú mi ni.
Kàn ṣe mí bákan.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ṣé gan.
Yes.
Ṣe mí.
Madam, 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 ẹ ti ń sùn the same, madam, madam.
Kí ló ṣe mí? Báwo mo ṣe débi? Ẹ gbà mí, mo dáràn. Ilẹ̀ má ti ṣú. Kí ló ṣẹlẹ̀ sí mi? Mo dáràn.
Nadia, Kí ló ṣẹlẹ̀ látàárọ̀?
Kúnlé. Actually, Níkẹ́ ló sáré pè mí. Wọ́n sáré pè mí nítorí ẹ̀. Ó ní crisis. So wọ́n dẹ̀ ṣe pè mí yẹn. Mo kàn sáré lọ síbẹ̀ ni. Then nígbà tí mo tún wá ń bọ̀, mo tún wá encounter heavy traffic.
But mo try láti call ẹ, phone ẹ wà switched off.
Oh yes, ó wà switched off because ìgbà tá a dé hospital, torí ariwo and then gbogbo sensitivity yẹn, wọn ṣáà jẹ́ ká tán. Then bá ṣe ń sáré síbi tá à ń sáré sọ̀hún pé ṣé o mọ̀ tá ṣáà ń du láìfẹ́. Ọkàn mi ò tiẹ̀ wá síbẹ̀ mọ́ látìgbà tí mo ti switch ẹ̀ off yẹn, mi ò rántí kí n tún tàn mọ́. So sorry about that.
Báwo wà lára ẹ̀ báyìí?
Ah, condition ẹ̀ ti stable. Ọlọ́run ṣeun. Yes, ó ti stable. Kò ṣe kékeré wo. Ah, pẹ̀lẹ́ dà.
But next time, make sure pé phone ẹ wà on because I've been very worried.
Of course, of course, I know. Jẹ́ kí n sáré lọ, jẹ́ kí n lọ freshen up. Má bínú ọkọ mi jọ̀ọ́, mo sorry gan. Má bínú.
Mà, ẹ káàbọ̀ mà.
Kúnlé, ṣe
Ẹ má wọlé mà, ẹ ní message mà.
message
Yọ́n máa kan ló wá lọ́sàn-án, wọ́n ní kí n drop package fún yín.
fún mi?
Bẹ́ẹ̀ ni mà.
Báwo ló ṣe sọ?
Ó lẹ́yìn gangan ni kí n fún, ó ní Mrs. Mosun Adébọ̀wálé, ó ní madam gangan ni kí n fún.
Ẹ bọ̀ kò sórúkọ lára ẹ̀ náà.
Bẹ́ẹ̀ mi náà ṣe rí nìyẹn, ẹ ṣáà mọ̀ mi ò ṣáà lè jà o.
Ẹ ok, kò sí problem, ó ṣe gan.
Ok ma, ẹ sì mà, ẹ rà mà, bá ní dé yín.
Yeah. Fine, fine, ó ṣe gan.
Ẹ káàbọ̀.
Mo gbé o. Mo dárò. Mo dárò. Hello?
Yeah. Did you get the package?
Ta ló sọ̀rọ̀? Ta ló sọ̀rọ̀?
Farabalẹ̀, one question at a time. Òun rush, òun bẹ́. Kí ló ṣe ẹ́? Anyway, I'm that gentleman, that handsome, good-hearted man tí ó jo táyà ẹ̀, tó dẹ̀ bẹ́ẹ̀ change ẹ̀, tó wá lift.
Kí ni mo ṣe fún ẹ?
You can call me Mr. Olukore. Àsìkò àti kóre tèmi dẹ̀ ni mo wà yìí. Alright? So just give me 10 million naira and that's it.
₦10 million. Owó kí nìyẹn?
Sórí gbogbo nude pictures tí mo send ẹ yẹn, tó bá kọ̀ tó fún mi ní ₦10 million yẹn, màá send ẹ sọ́kọ ẹ̀, màá send ẹ síbi tó ti ń ṣiṣẹ́, màá send ẹ sí church tó ti ń jọ́sìn, màá jẹ́ kí wọ́n believe pé oníranù gidi ni ẹ. Yeah, gbogbo social media platforms pátá ni màá send ẹ sí. So tó o bá fẹ́ yẹn, then you pay a fine of ₦10 million.
Kí ló dé tó fẹ́ bà tèmi jẹ́? You want to tarnish my image? Why? Kí ni mo ṣe fún ẹ? Kí ló dé? Tó bá bà mí lórúkọ jẹ́ ni.
Ó ń bí mi o, ta lèmi ò bímọ bẹ́lẹ́ bọ́tọ̀ mi sọ ìwé ẹlẹ́gbẹ́ ìbéèrè. When you're ready to pay, you call me, right? Get out.
Mo dárò. Hello? Hello?
Ah, ah. Àdìyá, kí ló dé? Ó sùn ní.
Sorry. I have a lot on my mind.
A lot on your mind. Ìyẹn normal. But ṣe mọ̀ pé kéèyàn jókòó kó máa ronú, ó mọ̀ pé nǹkan mi ló máa ń dá sílẹ̀. Besides, iṣẹ́ wà lọ́la.
I know. Sweetheart, oh, Dejo, mo need assistance ẹ ni.
Yeah, mo ń gbọ́.
Jọ. Jọ, mo need bí 8 to 10 million naira. Actually, ₦10 million gangan ni mo need precisely.
₦10 million?
Yes.
Kí ló fẹ́ fi ṣe? Ṣo fẹ́ change mọ́tò ẹ̀ ni? Àbí kí ló fẹ́ fi ṣe? Ó ṣáà ṣe business woman.
Actually, sórí government work tá à ń ṣe yìí kò lágbẹ̀kẹ̀lé lọ títí. So àwọn ọ̀rẹ́ mi dẹ̀ rèé, wọ́n ti ń diversify into business. Èmi náà.
Ìwọ náà fẹ́ fọgbọ́n wọ business yẹn?
Yes.
Wá, It's a good idea. But I don't have 10 million. Mi ò ní 10 million. What I'll do is màá rally round. Nǹkan tí n bá lè gather, màá kó fún ẹ.
Ó ṣé ọkọ mi, jọ̀ọ́ jẹ́ kó pé ₦10 million, torí iye tí mo need precisely nìyẹn.
I'll try my best. I'll see what I can do.
Ṣé darling.
But irú business wo gan ló fẹ́ fi ṣe?
Ah, ó ní a máa máa sọ, jẹ́ ká sùn, ilẹ̀ tí ṣú. A máa sọ later, jẹ́ ká sùn sí.
Àǹtí, ṣé kò sí ṣá?
Ìtì báwo?
The way tẹ fi react sí call tẹ lọ receive nínú ilé ìsìn.
Báwo mo ṣe react? Àǹtí olóyìnbó, ṣebí ìwọ náà ló sọ pé ká má máa sọ̀rọ̀ tá a bá ń jẹun. Mo dẹ̀ dìde, mo lọ receive call mi. Mo dẹ̀ tún wá bi mí question.
But my dear, ìwọ náà mọ̀ pé bó ṣe sáré dìde ẹ̀ nígbà tí fóònù ẹ̀ ring tó sáré wọlé lọ, ó mọ̀ pé ó wà suspicious.
Kí ló wà suspicious níbẹ̀?
Ó ń ṣe báyìí tẹ́lẹ̀ náà. Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní make call ní kọ̀rọ̀?
Ṣé bíbá tí mo kàn dìde sí tí mo wọnú ibẹ̀ yẹn lọ ni ó ti di kọ̀rọ̀? Tí níbi ilé ẹlẹ́ bíbá yìí ni ó ti di kọ̀rọ̀. Ẹ wo kọ̀rọ̀ wo ni?
Ó ń ṣe kọ̀rọ̀.
Ẹ wo, ẹ jọ o, ẹ̀yin méjèèjì ẹ gbé mi jẹ, ẹ fún mi ní ìsinmi náà nínú ilé mi, let me have peace. Má jẹun bí, má jẹ, má sọ̀rọ̀, má rojọ́ lórí oúnjẹ, má ṣe bí ẹ̀yin náà lẹ dálẹ̀. Mo sì wà ní side yẹn. Okay, I think I'm there now. Mo ti rí building yẹn sí. Okay.
All right. Bọ́sẹ̀.
Yeah.
Ẹ mo ti ń wo uncompleted building yẹn sìn. Ẹ mo ti rí, mo ti rí, mo ti rí. Ibi iwájú àbí? Mo ti gbowó yẹn síbi géètì yẹn. Ẹ ṣé kí n máa lọ ni?
Ìwọ, ìwọ, ò ń yàlè. Mo sún, ìwọ ń yàlè.
Èmi àlè? Omi kí ni mo fẹ́ fà lè ṣe? Mi ò yálé.
Ibo ló wá gbà lọ látàárọ̀?
Ah, actually, Níkẹ́ ló ní crisis. Bó tún ṣe pè mí nìyẹn pé ó tún ti ní crisis o. Bí ṣe sáré gba hospital lọ nìyẹn pé kí n tún lọ yọjú wò wọ́n bẹ́ẹ̀ o.
Ah, mo sún, mo sún mọ́lá. You are a bloody liar. Ó tiẹ̀ mọ́rọ́ pa. Ó tiẹ̀ mọ́rọ́ pa at all. Okay. Bíi 2 hours ago, ń bo ló wà?
2 hours. Ẹ mo ṣì wà lọ́dọ̀ Níkẹ́. Ìgbà yẹn náà ń try láti stabilize ẹ because ó rẹ̀ ó tún ó ṣáà ó dákú again.
Okay. Bag tó gbé tó lọ drop fún boyfriend ẹ, kí ló wà ńbẹ̀?
Ah. Ah. Back.
₦10 million tí mo gbé fún ẹ, ń bo ló wà?
Ah, mo ti sọ account mi. Ẹ wà l'account mi, ṣe bí business mo fẹ́ fi ṣe, ó wà bẹ́ẹ̀.
Ah, Mo súnmọ́lá. Ó wà lákàntì ẹ.
Ẹ nà.
Okay. Mo sọ fún ẹ pé àṣírí ẹ ti tú. Look at this. Ta lélẹ̀?
Ah!
Eléyìí ńkọ́?
Ah!
Èyí ńkọ́?
Mo dárò.
Mo sún. Mo sún. Ìwọ. Ìwọ.
Mo má jẹ́ kí mo fi ọlọ́ọ̀bá bẹ̀, mi ò ní kúrò fún ọkọ mi jọ. Mo ìmẹ́ni náà rí. Pa mí sílé, má pa mí síta. Ṣàánú mi. Jọ jọ torí Ọlọ́run. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé sórí nígbà tí ẹnujọ́ mẹ́ta ta bẹ̀rẹ̀ sí rí pé singlet ẹ ní lipstick stain, and then àti orí pant nínú àpò ẹ toríṣiríṣi ṣáà ṣẹlẹ̀. Ah, mo bá wò pé kò bí ṣe ń yàlè mo láti wádìí kan tó ṣẹlẹ̀ o. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe kéde, mo bẹ̀rẹ̀ sí ní ṣe investigation yẹn. Mo ṣáà ń béèrè nípa ẹ̀ káàkiri. Mo ṣe wo bàbá ń bá rè ni wípé sí ìyàlẹ́nu mi, mi ṣáà understand nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ yẹn mọ́. But 2 days after that, bó ṣe ni mo ní package kan nìyẹn o. Nígbà tí mo máa open package, mo bá rí pictures, nude pictures mi ló wà.
What?
Wọ́n fi ránṣẹ́ sí mi.
Nude pictures ẹ?
Bọ̀bọ́ yẹn blackmail mi, ló bá ní kí n mú ₦10 million wá.
Oh, come on, mo sún.
Ó dẹ̀ ń pa gbogbo ilé mọ́ra, ó dẹ̀ sọ fún mi.
Ah, báwo mo ṣe fẹ́ sọ fún ẹ?
Oh, come on.
Ẹnu wo ni mo fẹ́ fi sọ? Ẹnu wo ni mo máa fi sọ pé wọ́n blackmail mi? Kò possible.
Wá sọ fún mi now.
Àmì ní sọ fún ẹ o. Èmi ní sọ̀rọ̀ ẹ o. Mi ní sọ̀rọ̀ ẹ o. Mi ò mọ nǹkan tí mo ṣe o.
Wait, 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 wait. Láì pé mo ti rí bọ̀bọ̀ yìí rí. I wait. Ah, same guy yìí náà ni now. Yes. Yes. Yes.
Kí nìyẹn?
Mo ti rí bọ̀bọ̀ yìí rí sẹ́, same guy. Mo ti rí òun àti Comfort. Same guy yìí náà ni. Same guy. Comfort kan mo rí òun náà ṣàṣàyè ṣá. It's alright. Ìyẹn náà dàbẹ̀. Well,
Yeah!
mo sọ fún ẹ náà.
Àbí Comfort ni? Comfort ti pa mí! Comfort ni o! Mo dárò! Ah! Àbí Comfort ló set me up ni? Ah! Comfort ni! Comfort ni o! Comfort ni!
Ṣó wà nílé?
Bí bá mi bá wà!
Ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá, ah, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá.
Mo fi ṣàkóṣàkó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni.
Honestly, I need it.
Ṣé bí mo sọ fún ẹ? ₦10 million. Ṣé o rí pé ìkórè ńlá ni?
In fact, kórè ńlá ni. Wow.
Mo sọ fún ẹ, mo ní àsìkò tó máa jèrè gbogbo wàhálà tó ṣe lórí àwọn pípọ̀ yìí rèé.
Ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀.
You see what I'm saying? Ha!
Thank God.
Ṣé ò ní gbé?
O ṣe ẹ bẹ tẹ mu lórí owó yìí ń sìn, kí ni plans wa lórí ẹ?
Yeah. Èmi ò tí fẹ́ ká bẹ̀rẹ̀ plans kankan lórí ẹ̀ bó ṣe wà yẹn. Ẹ mo fẹ́ ká farabalẹ̀ maybe the next 2 or 3 weeks because àti ìmọ̀wọ́ tó máa gbé yọ ṣó ti yẹn sìn. After 2-3 weeks tá a bá rí i pé àjẹ lọ, then we take the next move.
Okay, 2-3 weeks ò pẹ́ jù náà, but ṣé mo mi kàn fẹ́ ká ṣàpẹ́ lórí ẹ̀ ṣá. Dó ibi tó wà safe o, but I don't know. Ṣáà ṣe níbi.
Tó bá tiẹ̀ jẹ́ ibi tó wà, jẹ́ ká pàdé lọ́la. Tá bá pàdé lọ́la, èmi á gbà lọ́wọ́ ẹ̀, màá fi sí a better place.
Oh, that's fine.
Ọkàn wa lè balẹ̀. Bó ṣe wà nìyẹn. Let's go. We got our time, baby. Yes, tani ẹ? Mo wọ few minutes. Tani ẹ? Ah! Ruth, kí ló ń ṣe? Kí ló ń wá mi báyìí náà? Ṣé bí mo ti sọ fún ẹ pé o ò gbọdọ̀ wá síbẹ̀ àfi tí bá invite ẹ?
Mi ò gbà o.
Yé pariwo jù.
Kí n ṣàmá dúró dìgbà tó bá tó invite mi kí n tó lè wá síbí báyìí. Mi ò lè gbà.
Orí o, kí ló ń ṣe wàhálà tiẹ̀ ni mò ń bá kiri náà? Ah, ah, ṣé bí nǹkan kan ló ń bọ̀ lọ́nà yìí, nǹkan kan dẹ̀ la máa fi tọ́. Ah, nǹkan tí mò ń wá díẹ̀ ló kù kó tẹ̀ mí lọ́wọ́, we will be good.
Wò ó, jẹ́ káwọn abẹ́lẹ́jà yẹn tètè mọ̀ wípé olórùka ti gbòrùka o.
Ẹnu ẹ sọ jáde olórùka olùgbàlùkà apẹ̀lẹ́yẹ lọ́wọ́ fún olóyè. So tó bá ti gba left, wàá lọ straight, ibẹ̀ ibẹ̀ gangan nìyẹn.
Sunday,
Ó ń bèrè má jẹ́ kó dùn mí street ni.
ṣé gbogbo nǹkan tí mo gbọ́ yẹn correct?
Ó ń bèrè street ni.
Wo, òótọ́ ọ̀rọ̀ ló gbọ́ o, abẹ́lẹ́jà yẹn lásán ló ń jẹ́. Jẹ́ kó tètè mọ̀ wípé ìwọ olórùka ti gbòrùka. As you can see, òun ló nẹrù.
Ẹrù ni bàbá ẹrù.
Sunday.
No, it's not what you think.
Oh my God.
It's not what you think, he said.
Oh my God.
Ó ṣì nà ní. Ṣùgbọ́n pé máa pa ikú. Ṣùgbọ́n pé ebi máa pa ikú. Ìyà máa jẹ́ ikú. Wọ́n máa wò ó.
Wo mi nígbà ọjọ́.
Excuse me.
Comfort.
Ẹ kí ni ìjà lọ?
We just keep quiet. Kí ló lọ síbò? Ó dà ìpórí yẹn ti dàrú. Ọmọ tó lọ yẹn owó ló lọ yẹn o. Ọlá ló lọ yẹn tí ẹ ti bá ẹ. Nǹkan tó gbé sínú yẹn wàá dàgbé. Ọlọ́run torí mo sọ fún ẹ orí o wàá dàgbé.
Ẹ ẹ.
Ah! Comfort! Comfort! Ah! Ìwọ! Ìwọ! Ìwọ lè ṣe báyìí fún mi. Ah! Comfort! Comfort, kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ?
Kí ni mo ṣe fún yín,
Ó ń ṣe bẹ́ẹ̀ pé ó mọ̀.
Understand nǹkan tẹ́ ẹ̀ ń sọ, àǹtí mi.
Ọkẹ́ mi tí a bá jẹ fún mi fóònù.
Fóònù mi.
Ẹ sáré fún mi, sáré fún mi fóònù. Sáré fún mi fóònù, ẹ fún mi fóònù. Fún mi fóònù.
Comfort.
Fóònù mi rèé, kí ló ṣẹlẹ̀?
Fún mi!
Comfort.
Inú máa jí o.
O understand.
Mi understand. Ṣé kò sí? Ẹ ṣàlàyé fún mi.
Ah, but why?
I don't understand what you're saying, sir.
Ah, ẹ wo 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 wo, kí ló rí bí?
Sweetheart.
Ṣé o same number.
Olúkòrè.
Avesta.
Oh, come on.
Olú ìkórè Avesta. Olú ìkórè Avesta. Ah, Comfort. Kí ni mo wá ṣe fún ẹ tó tó yìí? Kí ni bá wá ṣe fún ẹ tó tó yìí, Comfort, tó fi jẹ́ pé nǹkan tó fi sọ fún mi rèé? Ah, Comfort dé fẹ́ balẹ̀ mi jẹ́, ó fẹ́ balẹ̀ mi jẹ́. Ah!
Àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run mo fi bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ ní láti forgive me, ẹ jọ̀ọ́.
Inú máa jù ládùúgbò bí mo ṣe ṣe, ládùúgbò bí mo ṣe mú ẹ tí mi tí ah gbogbo nǹkan tó fẹ́ ni mò ń ṣe fún ẹ, Comfort. Ṣé nǹkan tó fi sọ fún mi rèé? Nǹkan tó yẹ kó fi sọ fún mi rèé? Nǹkan tó yẹ kó fi sọ fún mi rèé? Ah, mo dárò.
Ṣe rí, mo rò pé ẹ fẹ́ rí fún mi ní actually. Okay, there was a day tí mo gbọ́ gbogbo conversation ẹ̀yin àti àǹtí.
Ah! Okay. Number one, iṣẹ́ wo ló wà lọ́wọ́ ẹ̀ tó máa di pé ó lọ marry? Iṣẹ́ gidi wo ló wà lọ́wọ́ ẹ̀? Kò sí iṣẹ́ gidi lọ́wọ́ ẹ̀ náà. Ẹ number two, tó bá tiẹ̀ sọ wípé òkè òun fẹ́ marry, ìwọ ọmọ orú ọkùnrin tó máa fẹ́ ni. Tó bá lọ fẹ́ I never chop kan, ṣé àwa kọ́ la máa gbọ́ bùkátà ẹ̀? Níbo la tí ìgbọ́ tiwa dé tó máa di pé a máa gbọ́ bùkátà ẹ̀ lòmíì? Wọ́n sọ wípé kínní ìkẹta, ọkùnrin wo ló máa fẹ́? Wọ́n jọ torí Ọlọ́run o, jọ o, máa má lọ máa má ẹ̀kọ́ rẹ̀ jẹ́ o. Bó ṣe ń bá wa tọ́jú ọmọ lọ, jẹ́ kó máa tọ́jú ẹ lọ o, at least for the time being, kó sì máa ṣe yẹn lọ ná, kó máa ṣe nání ẹ̀ tó ń ṣe lọ jọ. Kò fọ́ tí ọmọ ti dá lérú kẹ́, ọmọ ti dá lérú kẹ́.
Come on, come on. Kò ń ṣèwọ náà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Nígbà tí mo ṣàlàyé gbogbo nǹkan yìí fún boyfriend mi, òun ló wá advice mi wípé kí n take àwọn steps kankan.
Àwọn people yìí máa wicked o. Ah, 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 too bad. Ah, Comfort. Mi ò kàn mọ bó ṣe máa rí lára ẹni mi bá ní ká kọ́ wọn lọ́gbọ́n o.
Kí ló rò pa lè ṣe?
Oh. Nǹkan tó máa ṣe tó máa fi mọ̀ pé nǹkan táwọn ṣe ò dáa. Ó wà jẹ̀ǹjà ẹ̀ sí.
Ẹ́.
Oh yes.
Ṣé wípé wọ́n máa padà wá bá mi?
Ìwọ jẹ́ kí èmi lead, kí ìwọ tẹ̀lé mi. Gbogbo bá ṣe ń instruct ẹ, òun ni kò máa ṣe. Gbàgbé ẹ̀, wọ́n máa padà wá.
I'm ready.
O sure?
Yes.
O sure? Done deal. Done deal.
For example, irú singlet yín, èmi ni mo fi lipstick stain sí. Excuse me. Èmi náà ni mo tún fi underwear sínú àpò suit yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ẹ dáríjì mi, ẹ dáríjì mi. Mi mọ̀ pé ẹ nígbà tí àwa take gbogbo steps yẹn tí gbogbo yẹn ò work, làwa tún deciding pé bóyá ká blackmail àǹtí, ká fi rówó, ká lè lọ fi settle down sí Ghana. Èmi wọ́n mọ̀ wípé gbogbo nǹkan tá à ń ṣe Èmi ò mọ̀ wípé Sunday gan play mi ni. Mi mọ̀ wípé Sunday gan ò fẹ́ mi dénú. Ó ti lẹ́lòmíì tó ń fẹ́. Ó kàn fẹ́ cheat mi ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, mo bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ dáríjì mi.
Comfort, kí ni mo ṣe tó ṣe ṣerú kan báyìí fún mi? Ó ṣàfẹ́ dá, ó fẹ́ báyé mi jẹ́.
Comfort.
Kí ló lè tó yìí?
With all the love.
Comfort, mi ì bẹ́ ìjà, ṣùgbọ́n jọ̀ọ́, torí Ọlọ́run, ibo ni ₦10 million mi wà? Ẹni mo fẹ́ báyìí, tètè sọ fún mi jọ. ₦10 million, ibo ló wà?
Ó wà lọ́wọ́ ẹ̀.
Ó wà lọ́wọ́ Sunday.
Sunday.
O fẹ́ máa sá lọ àbí? O tún fẹ́ máa sá lọ?
Ẹ jọ, torí Ọlọ́run, mi ì mójú yìí rí o.
Ó tiẹ̀ ní láti mèmí rí. The only thing tó lè ṣe fún mi pé ₦10 million owó ẹ̀ kò jáde wá báyìí sìn.
Ẹ 10 what?
₦10 million.
Ibo la ti rí ₦10 million? Ibo la ti rí 10 million? Ṣé ìyá wèrè ni?
Sunday! Ah! Sunday, ní sùúrù. Sórí níbi tá a bá dé yìí, àsìkò àti pretend kan nílé yìí o. Please, àkàrà ti tú sépo. Gbogbo nǹkan tèmi àti ẹjọ́ sè tí lè fi jó, wọ́n ti mọ̀ o. Just say the truth, okay? So please.
I'm sorry, I'm so sorry. Who are you? Mi ò rí àwọn ojú yìí rí. Ẹ wọnú ilé mi, ẹ lè bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ 10 million. Ṣé ìyá wèrè ni? Ẹ̀jẹ̀ ń ta sí.
Orí ẹ̀ ló jí, ìwọ lórí ẹ̀ ti yí. Orí ẹ̀ ti yí dànù.
O mọ èmi. O mọ èmi, Comfort.
Comfort kọ́.
Àwọn ò ní mú ẹ, Sunday.
Afọ́jọ ni.
Wọn ò ní mú ẹ, Sunday. Sunday.
Mi ò lọ sẹ́ni rẹ̀.
Olè tó pe rẹ̀ ní Olúkòrèrè.
Harvester.
Oh, ìwọ ni Mr. Harvester. For your information, kò sí àyè fún armed robbers like you ní inú ìlú yìí.
Ẹ ẹ dìkẹ̀, mi ò lọ hàmù ọjọ́ ìjẹ́wọ́ fún yín bí táwa yìí.
Olè ni ẹ́.
Ṣé ní owó tá à ń sọ yìí, 10 million tá à ń sọ yìí, ọwọ́ ẹ̀ ló wà o, ọwọ́ ẹ̀ ló ṣì wà, mi ò gbowó lọ́wọ́ ẹ̀ o.
Sunday, kò sówó kankan lọ́wọ́ mi. Kò sówó lọ́wọ́ mi, ọwọ́ ẹ̀ lówó wà.
Comfort, ayé ẹ̀ máa bàjẹ́.
Ayé tí náà máa bàjẹ́.
Máa kọ́ ní sẹ̀wájú bó ṣe sọ̀rọ̀ yẹn. Ọwọ́ ta ló wà? Ọwọ́ ẹ̀ ló wà o.
Wọ́n á parọ́ mọ́ mi. Olè.
Ọwọ́ ẹ̀ ló wà.
Sọ́tọ̀.
Ẹni sọ ẹ kọ́ wá.
Kí ló ṣe méjì? Tálọ́ fẹ́ bàtà ríbo ríbo bíbí. Tálọ́ fẹ́ sọ́ di wèrè. Now, kẹ́yẹ̀ tí ya gbọ́n sìn àti ọwọ́ ẹ̀ lówó wà o, àti ọwọ́ tiẹ̀ lówó wà o. Tí ẹ̀yin méjì bá dé police station, ẹ jẹ́wọ́ bí tó owó wà. Ó yá, move.
Ẹ kọ́ wẹ̀ ní sọ.
Ẹ kọ́ wẹ̀
Ẹ kọ́ wẹ̀.